Make you no dey round. I remember when things dey rough. I'm bá wọn ṣiṣẹ́ ní work. We dey jam and jam and every day just to get that little pay. We never never stop to play.
Yeah. Welcome to the show. Welcome to How It Works. Ṣọwọ́nyá rèé. Ṣọwọ́nyá láti Dayo Agboola Radio TV. Ẹ kú àbọ̀ sórí ètò lónìí. A tún ti balẹ̀ sórí ètò wa, ti balẹ̀ gbàgì. Ara àwọn èèyàn wa, wọ́n ti ń wọlé lọ́tún lọ́sì. Fáwẹ́yìnmí Ọlálékan, mo kí yín o, ẹ kú àbọ̀. Èé Kiona Johnson Baby D. Kiona Johnson Baby D, I can see you. Welcome to the show. You right on Dayo Agboola Radio TV. How you doing? God bless you. Ẹ wo gbogbo yín, mo kí ẹ kú àbọ̀. Kó wáyé pé bóun dún fínrìnfínrìn. Fáwẹ́yìnmí Ọlálékan. Wọ́n ní well done, sir. Wọ́n ní bye sir. Ẹ wo gbogbo yín, mo kí. Lórí ètò wa lónìí, ó máa lálẹ́ wù gbàrà àti sáré wọlé gbé síbi létí ọ̀dà. VJ Virangama. VJ Virangama, that's my friend all the way from India. God bless you, my brother. Fámúyíwá Táíwò, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. VJ, hello. I can see you, my friend. God bless you. How you doing? Yes, that's my friend all the way from India. VJ Virangama, God bless you. Fámúyíwá Táíwò, ẹ kú àbọ̀. Kiona Johnson Baby D, welcome. I can see you. Fáwẹ́yìnmí Ọlálékan, I can see you. It is party time on Ṣọwọ́nyá from Dayo Agboola Radio TV. Yes, if you are here to download the application, go to Google Play Store. Download it. Yes, God bless you. DJ, I can see you. God bless you.
Oríṣiríṣi ó yà pàgọ́, ṣùgbọ́n lọ́wọ́ tá a wà ní ọdún bàtà lójú àti làlùjọ. Oríṣiríṣi ó yà pàgọ́, ṣùgbọ́n lọ́wọ́ tá a wà ní ọdún bàtà lójú mi ò fà kékeré wá. And it is party time. It is party time. It is party time. Everybody, oya lágbo Pasuma. It is party time. Everybody, oya lágbo.
Yo, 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 yo. It is party time from Dayo Agboola Radio TV. Yẹ́misí Olúfádé, mo rí yín, ẹ kú àbọ̀. Adéníyì Adélékè, ẹ mà kú àbọ̀. Gbogbo yín mo kí o, ẹ kú àbọ̀ sórí ètò wa, ètò yín ni Ṣọwọ́nyá. Ṣọwọ́nyá lẹ́tò tó ń dàfẹ́gùn rú láwọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Dayo Agboola Radio TV náà lẹ ti ń gbọ́ wa o.
Ọ̀kan ṣoṣo làjànàkú tí mi gbó jìgìjìgì ẹ̀yìn. Kò sẹ́yẹ tó máa dorí kodò bí àdán o, torí pé àgbàlẹ̀tù ọmọdé làwọ́. Dayọ̀ Agboola Radio TV náà láwà, Baltimore la fi kalẹ̀ sí, Maryland ẹnìpínlẹ̀ wa lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ pàṣẹ pọ̀ sókè.
Amẹ́ríkà làwa yọ òde àmà.
Lamẹ́ríkà láwa yìí, bàbá ló ń tà digital studio láwà yéé.
Ẹni lọ ní 26 owó nínú oṣù Sẹ̀tẹ̀mbà. Ìyá 2000
Bàbá tíá, Grandpa Àlùkò Abraham Akin.
Wọlá ọjọ́ bí ọmọ mi.
Bàbá wa Àlùkò Abraham Akin, ẹ kú àbọ̀ sórí ètò. Ṣàlàfíà lẹ́wàsà, ẹ kú ọjọ́ mẹ́ta. Dayọ̀ Agboola Radio TV náà láwa o, lórí ètò wa, ètò yín, Ṣọwọ́nyá. Ìdẹ̀kú ti bàbá Sàlá o, ẹkú ti bàbá Sàlá, ẹkú délé bàbá Sàlá, ẹkú lédè bàbá Sàlá. Èlíjà Kúmúyì, Èlíjà Kúmúyì, mo rí yín o, ẹkú àbọ̀ sórí ètò wa. Ẹ wò ó, kó tó di pé àwọn abalẹ̀ ètò ní kò gbàgbàgbàgbàgbàgbà, ẹ jẹ́ ìsáré dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa, àbí torí àrí nǹkan mi ìnáwó ẹyin. Ẹ jẹ́ ìdọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa.
Bọ́bọ̀ bèbí o, bọ́bọ̀ bèbí á, bèbí bọ́bọ̀ o.
Àwọn gbọ́dọ̀ yẹn gbẹ́ gbẹ́dì dì dì gbẹ́ gbẹ́dì dì gbẹ́ gbẹ́dì dì gbẹ́ gbẹ́dì dì. Kéré dìdì gbẹ́ gbẹ́dì dì.
Èmi á jó ijó Pasuma.
Party time rèé látọ̀dọ̀ Pàṣọ.
Ijó Pasuma.
Ọmọ ìyàwó ànábì.
Ẹ ijó gidi, ijó ọlọ́lá. Ijó gidi, ijó ọlọ́lá. Ó ṣe é jó fáwọn olówó.
Sámẹ́kẹ́kúndayọ̀, ẹ kú àbọ̀ sórí ètò mọ̀.
Ọlá ní bàbá ó ní bàbá ó.
Mo bọ̀.
Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Agboola ní bàbá ó ní bàbá ó ní bàbá ó. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bùrú o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Alóta Rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Rédíò TV.
Ní Baltimore, Maryland.
Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at this pages Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is still Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.
www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Ṣọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola
rédíò TV. Ṣọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni,
every Monday
ti Friday,
látọjọ́ ajé lọ́jọ́ Jímọ̀ ni o.
Ṣọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV.
Ṣọ́wọ́nyá yìí o, ètò tó lóyin ládùn wà polówó ọjà kájé bugbájẹ polówó ọjà tàbóńkóhun ẹ̀pẹ̀ Dayọ̀ Agboola lórí nọ́mbà rẹ̀.
+1 443 760 8578.
Ṣọ́wọ́nyá lẹ́tọ̀,
ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Ṣọ́wọ́nyá yìí o, ètò tó lóyin ládùn polówó ọjà kájé bugbájẹ́.
If you no get money, hide your face. You can go meet conductor. Ọmọ ìyá tíjà, wọ́n ti gbá penalty lọ tróyìn. Ọmọ bẹ̀ta yé máa sùn, àkójẹ́ yé máa sùn, bẹ̀rẹ̀ tó sóyá gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́, gbẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ́, gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́, gbẹ̀gbẹ̀rẹ̀.
Gbẹgbẹrẹgbẹrẹgbẹrẹgbẹrẹgbẹrẹgbẹ. Mo ní ṣọwọ́yá lẹ́tò tó ń lọ lọ́wọ́, ṣọwọ́yá lẹ́tò tó ń datẹ́gùn láàmú, ṣọwọ́yá lẹ́tò tẹ́ ń gbọ́ káàkiri. Ẹ̀yin Chinese tẹ́ wà ń bẹ̀ mọ́kúnlọ́mọ kọjọ́ lọ́yọ̀ mẹ̀yìn tìǹbù rẹ̀ àjọǹkọ̀ àwọn oníṣẹ́ àárín yàrá ọjà bó ìjàkàtẹ́ hàn. Ẹ̀yin gé àwọn Chinese ni àwọn ọ̀rẹ́ mi India ní sábì gé wọ́n pọ̀lọ̀ bẹ̀rẹ̀ rí mẹ̀kúrú nínú àtúntò sílẹ̀ yí rà rí o rí akúndùsí náà bí yá èkó lọ́wọ́ háì hehe ẹ̀hẹ́n tàwọn India nìyẹn. Ẹ̀yin Japanese wà bẹ́ẹ̀ kọ́ pàǹchàn pọ̀tọ̀tẹ̀ pàǹchàn kọ́nà. Adéwálé Ọlọ́lá, àwọn ọmọ ìlú alárígidi, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Joshua Fẹ́mi Káwọ́rẹ́dé, Joshua Fẹ́mi Kórèdé, mo rí yín o, ẹ kú àbọ̀. Samuel Kẹkúndayọ̀ bàbá sí yín o, Samuel Ẹkúndayọ̀ bàbá sí yín o, mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Roslyn Ṣẹwà, mo rẹ́yìn náà, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé. Wọ́n ní nice music, ó máa ṣá prapra lónìí. Babátúndé Kọ́lápọ̀, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀ sórí ètò. Adéwálé Ọlọ́lá ó ní ọ̀túnba ọ̀gbágbá ẹ̀ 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 ó sọnù, ó sọnù ọ̀rẹ́. Bàbá tí àlùkò Abraham Akin, wọ́n ní bàbá olóyè, òkú iṣẹ́ o, Olúwa yóò gbé orí rẹ sókè o, òkú ìnáwó ọjọ́ o, God bless you. Ẹ ṣé daddy wa, God bless you. Àgbà òní tán lórílẹ̀, ẹ máa pẹ́ fún wa, ẹ máa fẹ̀yìntì jẹ́ wọn mọ́ ẹ yé.
Ìjọ tí mo jó lọ́nà kan pariwo. Èmi kọ́, ọ̀la ń kọ́, ọ̀túnla ẹ̀wẹ̀. Àwa la nílùú àtòrí ẹ máa jó lọ. I say keep your money, keep your money. Ọmọ bẹ̀rẹ̀ is your face, calm down, alaye. No go play penalty go throw you. You know you know you. Any money
You better mind yourself, oh, mind yourself, oh boy.
No do gra for me. Ọ̀làgbájá ọmọ bàbá mùkọ́mùkọ́. Mọ́ ṣe gíragíra sí mi jọ. Lórí ètò tòní, mo ló máa látọmọ́gí. Àná àpilẹ̀ àwọn àwo kan tí bàbá Sàlá olóògbé Moses Ọláìyá Adéjùmọ̀ Apostle Moses Ọláìyá Adéjùmọ̀, ara àwo tán ṣe la play lánàá. Lónìí, àwọn ìtàn kéékèèké là ń mú bọ̀. Tọ́lọ̀ bá fún wa láǹfààní láti play àwo bàbá Sàlá náà, àdúrà play ẹ̀ fún yín. Ẹ wo, ó load lọ́wọ́, ó load lọ́wọ́, ó load lọ́wọ́. Yes, ó load lọ́wọ́ ni.
You dey shout, you dey spray,
Spray your mouth anyhow.
You dey yarn
You dey demo like a kung fu. Just dey for anyhow. You dey jump up and down like a jumper. I dey pray make I no vex, make we no fight fight gidigbo. If you try me and I vex, your mama no go know you again. Ìjà tí a jẹ́ Joy ọmọ yẹn, Joy ọmọ yẹn, mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ruth Ọládé Adéjùmọ̀, mo rẹ́yìn náà, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. Bó ní ṣọwọ́ yálẹ̀tò tó ń lọ lọ́wọ́ láti Dayọ̀ Agboola Radio TV. Ó máa ṣẹ́ poríporí lónìí. Ẹ kú àbọ̀. No do gra gra for me. No do gra gra for me. Ah. No do, no do, no do gra gra for me. No do, no do, no do gra gra for me. Hey. Mind yourself. Ìyẹn là ń pè ní modulation nínú mísíkì. Ẹ ò bóyá fà á tó máa dájẹ́. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní ṣọ́wọ́n yá lẹ́tọ̀, ètò ní ṣọ́wọ́n yá. Ẹ kú àbọ̀, ẹ wà sọ. Lórí ètò ṣọ́wọ́n yá tòní, ó máa la tẹbọgì. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ amúbọ̀. Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ à ń gbé bọ̀. Ẹ farabalẹ̀.
To ask you, na your right, whether you go gree o. But if you no know your right, baby, and you come say no, you for talk am jeje.
Google radio say you be carpenter. Ẹ pẹ̀lẹ́ o, ní
Ṣọ́kúlẹ̀, baby.
Adéwálé Ọlọ́lá, àwò bàbá ló ń ta. Adéwálé Ọlọ́lá, àwò ọbẹ̀ lọ́mọ. Adéwálé Ọlọ́lá, àwò owó ní kókó. Adéwálé Ọlọ́lá, àwò Mr D. Adéwálé Ọlọ́lá, àwò Diamond. Adéwálé Ọlọ́lá, mélòó ló fẹ́ kí n máa sọ? Mélòó ló fẹ́ kí n máa sọ? Ẹ kú àbọ̀. Ó ní ètò ní ṣọ́wọ́ yá oje. Ètò ní ṣọ́wọ́ yá, ṣọ́wọ́ yá lẹ́tò, ètò ní ṣọ́wọ́ yá. Yéé. Ọdún yẹn lọ má ṣe gbàgbà sí mi. Àní mo ti lọ yẹn lọ má ṣe gbàgbà sí mi o. Let's go. Eh? Yes. Joy ọmọ yẹn. Ó ní ó yẹ interpret it, sir. Interpret what? Ṣé the language tí mo sọ àbẹ̀wò? Àbí nǹkan tí ẹgẹ́ yẹn sọ? Èwo lẹ fẹ́ kí n interpret ń bẹ̀? Eh? Joy ọmọ yẹn, which one ní kí n interpret? Eh? Àwọn tán wà níbẹ̀, àwo ni wọ́n o.
Níbẹ̀ àwo ni wọ́n o. Ó bẹ̀rẹ̀, ó fẹ́ sọ sórí. Ó rè Lékè Levite rèé o, ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ ó lẹ́ ń pọ̀ wẹ̀yí. Lékè Levite, àwo ti wà ní London. Àwo ni wọ́n o.
Mo fẹ́ sọ sórí.
Ó sọ.
Mo fẹ́ sọ sórí.
Ó fẹ́ sọ sórí.
Mo fẹ́ sọ sórí.
Ẹ gbọ́ sórí ẹ̀.
Lórí gbogbo olólùfẹ́ mi o. Mo fẹ́ sọ sórí. Ṣé mo ti sọ́kò tó fẹ́ ní Nàìjíríà?
Àmọ́.
Ṣé mo ti sọ́kò tó fẹ́ ní Nàìjíríà?
Yes.
Ṣé mo ti sọ́kò tó máa rọ sínú ike?
La la la.
Ṣé mo ti mẹ́fà tó máa mú lọ?
Lillian Amadineji. Lillian Amadineji, I can see you, God bless you. How are you doing? Orí ètò Ṣọwọ́yá náà lẹ́wọlé sí o. Ẹ kú àbọ̀.
Ọ̀bọ̀dà Jésù lọ, kékeré kan wá níbẹ̀, ó wá fi kéṣeré lọ.
Ìgbà tí bọ̀bọ̀ máa jí, bọ̀bọ̀ wáke wáke, ó ní.
Ìgbà tí bọ̀bọ̀ máa rí pé ìkejì fún ó ní
Ayọ̀túndé Ayọ̀dìran Mọ́nàmí. Ayọ̀túndé Ayọ̀dìran, journalist tó di pastor tó di politician, mo kí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Wọ́n ní ẹ kú iṣẹ́ ajé o, ṣọwọ́ ń yá, ẹ̀wọ̀ ọ̀yọ́ ń yá, ẹsẹ̀ ń yá, ẹnu ń yá pẹ̀lú. Faith Adéọlá Rogers, mo kí yín, ẹ kú àbọ̀. Mọ̀nàmí Ayọ̀túndé Ayọ̀dìran, journalist ó di politician, ó tún wá di pastor. Gbogbo àwọn tó ń kówó Nàìjíríà dá nínú journalist, politician, pastor. Gbémisọ́lá Kazeem Fọláwíyọ́, orí yín o. Gbémisọ́lá Kazeem Fọláwíyọ́, bóò ni? Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́yàrá. Àgòdè ṣakọ, àgòdè ṣakọ, àgòdè ṣakọ, àgòdè ṣakọ, my enemy no go last you. Àgòdè ṣakọ, tẹ̀sí mi sílẹ̀, ẹ ṣe tẹ̀sí mi sílẹ̀. Mo di tẹlifíṣàn, mo dẹ̀ máa ṣó. Mo di tẹlifíṣàn, mo dẹ̀ máa ṣó. I go dey ṣakọ, I go dey ṣakọ, I go dey ṣakọ, I go dey ṣakọ, my enemy no go last you. I go dey ṣakọ. Àbínú ṣàwà Tèmítọ́pẹ́. Ìbínú. Àbínú ṣàwà ọmọ Tèmítọ́pẹ́. Àbí Tèmítọ́pẹ́ ọmọ àbínú ṣàwà. Túbàkì bóò ni? Ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́ yàrá o láti Dayọ̀ Agboola Radio TV. Mo ní ọ̀rọ̀ lórí ìtẹ́ yẹn ń bọ̀, ó ń bọ̀ láìpẹ́. Ọ̀rọ̀ tùnú látòrí ìtẹ́ ó ń bọ̀. Ee. Germany baby girl ama. Germany baby girl awa. I can see you. Germany baby girl awa. God bless you. Ẹ̀dá ìtagbá ẹ̀rín wọ̀rọ̀kọ̀ àrùn ìfodó ẹ̀fà tíyè ìró ń bíró ìró ń bàtà ó dà ládàá kẹsàn-án gbangba lẹ̀ wá. Á Olúwàjọ wá gbé mi sókè. Wá gbé mi sókè. Ṣówùmí Gbénga, Ṣówùmí Gbénga, ẹ kú àbọ̀ sórí ètò Dayọ̀ Agboola Radio TV náà lẹ́wà o. Bó o ní Ṣọwọ́yá lẹ́tò tó ń lọ lọ́wọ́, Ṣọwọ́yá lẹ́tò tó ń ta lẹ́kùn láàmú, Ṣọwọ́yá lẹ́tò tí everybody ń gbọ́. Mo ní kò sẹ́yẹ tí ó dorí kodò bí àdán àbí tẹ́jẹ́ ó bá tẹnu ẹ̀ jáde, torí pé àgbàlẹ̀tù ọmọdé làwọ̀.
Aláwo ṣalé oníṣe ọ̀rọ̀ rẹ̀ wá lọ kiri alájọbí adára láre kúnlẹ̀ àbí a máa dá ẹ láre alájọbí adá ẹ láre kúnlẹ̀ àbí a máa dá ẹ láre.
Orí ìdániláró láṣẹ láre.
Láṣẹ láre láṣẹ.
Mr. Lecturer, ẹ̀mọ̀ kú àbọ̀. Saheed Olúwabẹ́mi Táíwò.
Saheed Olúwafẹ́mi Táíwò, bóun níṣẹ́ wà? Ẹ kú àbọ̀ sórí ètò.
Torí gbogbo olólùfẹ́ àwa.
Ṣọwọ́ yálẹ̀tò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ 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 báyìí láti Dayọ̀ Agboola Radio TV.
Mo ṣe bá wa náà.
Ẹ ń re.
Ọlọ́run ẹ̀fọ́. Èmi gangan lolúwa gbé mi lékè. Àpègbẹ́ níjẹ̀ kan, akọrin bí ẹni láfárá oyin. Mo ṣe bá wa náà kù, Olúwa ló fún wa ṣe. Ó yà ní ẹ̀ láwo yálé oníṣẹ́. Ọ̀rọ̀ rẹ̀ wẹ́lọ̀ kiri. Ó yà ní ẹ̀ láwo yálé oníṣẹ́. Ọ̀rọ̀ rẹ̀ wẹ́lọ̀ kiri. Alájọbí á dá wa láre, kúnlẹ̀ àbí á máa dá wa láre. Alájọbí á dá wa láre, kúnlẹ̀ àbí á máa dá wa láre. Orí dá wa láre, láṣẹ, láre, láṣẹ,
Ẹ ẹ ẹ o.
Gbogbo yẹ.
Ee ẹ o ee o o. Ẹ jẹ́ sáré wọ ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ tòní. Ọ̀rọ̀ wa tòní, ó dábìrì jágbó, ó dábìrì gidigidigidi gbòòṣ ló bá balẹ̀. Wọ́n ní Amos Olúwọlé Ọmọ́túndé JP, mo rí yín o. Amos Ọmọ́túndé Olúwọlé JP, ẹ kú àbọ̀ sórí ètò wa. Bóun ṣe rí kọ́ ló máa rí tomorrow. Ìṣẹ́sí lówó o. Ìṣẹ́sí lọ́la. Mánú rẹ̀gẹ̀tì, másùn rẹ̀pẹ̀tì, másùn rẹ̀pẹ̀, másùn rẹ̀pẹ̀, ó yẹ jùlẹ̀. Adéròǹkẹ́ Àjàyí Gold, Adéròǹkẹ́ Àjàyí Gold, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ẹ̀yin ṣọwọ́yá lẹ́tò tó ń datẹ́gùn láàmú, ṣọyọ́yá lẹ́tò tó ń lọ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ kú àbọ̀. Mo ní ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ tòní, ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ tòní. Arákùnrin kan ló ti máa ń wo ọmọdébìnrin kan pé ọmọdébìnrin yìí, ó yẹ kóun ó lè fẹ́ ẹ̀, ó yẹ kóun ó lè fi ṣaya ẹ́. Ṣówùmí Gbẹ́ngà, wọ́n ní ẹ̀kú ètò, ẹ̀dẹ̀kú iṣẹ́ o. Bàbá ló ń tàn Baltimore, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Bóò ni ṣọwọ́ yálẹ̀tò tó ń lọ lọ́wọ́, mo sọ bẹ́ẹ̀. Mo ní ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ tòní. Arákùnrin kan wà, àmọ́ wo arábìnrin kan pé ó nífẹ̀ẹ́ rẹ̀, ó yẹ kó lè fi ṣaya. Arábìnrin yìí ó lẹ́wà púpọ̀ látòkèdélẹ̀, ó pọ́n bí epo, ó dàbí ọ̀lẹ̀lẹ̀ àwẹ̀. Rose Ẹ̀sẹ̀kúmẹ̀ Adékúnlé, mo rí yín o. Rose Ẹ̀sẹ̀kúmẹ̀ Adéwálé Adékúnlé, mo rí yín. Yes, Aládé Olúwaṣeun, ẹmọ̀ṣeun àná. Aládé Olúwaṣeun, ẹṣeun àná o, mo rí yín. Ẹ kú àbọ̀ lórí ètò. Bí ẹ ṣe ń wọlé, mo rí yín. Ọládẹ̀ǹdé orí òkè, mo rẹ́yìn náà o, ṣáàfíà lẹ́wà. Ẹ kú àbọ̀ sórí ètò wa Ṣọ́wọ́yàrá. Mo lẹ́yìn tẹ́ ẹ̀ bá ti download radio application wa, ẹ ó wà lórí Google Play Store o. Dayọ̀ Agboola Radio, ó wà lórí Google Play Store, ẹ lọ download ẹ, ẹ lọ download ẹ kẹ́ ẹ lè máa gbọ́ rédíò wa 24 hours non stop. Àǹfààní tó wà ń bẹ̀ pọ̀. Gbogbo àwọn ètò wa láṣẹ tẹ́lẹ̀ lè máa gbọ́ láìsàn kọ́bọ̀, láì fi ẹ̀kọ́ náà mọ́ íńtánẹ́ẹ̀tì. Lórí podcast lẹ́tí máa download ẹ̀, ẹ̀ lè máa gbọ́ bẹ́ẹ̀ ni. Ẹ ní ká ìpàdé wa lórí YouTube o. Orí YouTube, ẹ̀yin ẹ̀ ṣáà kọ Dayọ̀ Agboola síbẹ̀, ó máa gbé wa jáde, ó máa gbé àwọn ètò wa tá a ṣe jáde, ó máa gbé àwọn iṣẹ́ tá a ṣe jáde. Ẹ pàdé wa lórí àwọn pages yìí o, lórí Facebook page tẹ̀ tí wò wá yìí, ẹ dúró síbẹ̀. Ẹ Samista Dayọ̀ Agboola, àwọn kan wò wá lórí ẹ̀. Bàbá ló ń tà, àwọn kan wò wá lórí ẹ̀. Dayọ̀ Agbo Media Diamond, àwọn kan náà wò wá yìí. Dayọ̀ Agboola Radio TV, àwọn kan náà wò wá yìí. Ẹ dúró lórí ẹ̀. Ẹ pàdé wa lórí àwọn pages mẹ́rẹ̀ẹ̀rin yẹn.
Ẹ lè lọ sí website wa o, www.dayoagboola.com. Ẹ máa rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a ṣe ń bẹ̀. Ẹ àwọn iṣẹ́ tá a ń ṣe ni ẹ máa rí lórí website wa.
Bọ́ọ̀lù ló tèmi ní Olúwa ló fi ní sí bẹ́ẹ̀ ni. Olórí Sàfánà, Sàfánà.
Yahoo
Ẹ bá mi kí bàbá Kẹ́mi.
Yahoo jẹ́ òlòlò mọ́tò lọ. Mo ní arákùnrin ó bá rí arábìnrin yìí, ló ní òun fẹ́ràn rẹ̀. Ohun tó wá yanilẹ́nu ni pé àṣé àfọ́jú lárábìnrin yìí.
Ọkọ rẹ̀ mo kí ẹ kí ẹ.
Arábìnrin yìí
Ẹ bá mi kí wọ́n.
kò rína. Arákùnrin wá súnmọ́, ló wá bẹ̀rẹ̀ sí ní tọ́jú rẹ̀. Báwọn òbí arábìnrin yẹn rí pé wọ́n mọ̀ ọkùnrin kan tó lòun fẹ́ràn rẹ̀, wọ́n ṣe jọ̀ọ́ rẹ̀ lẹ́fúnú nọ́mbà ní kó mọ̀ tọ́jú ẹ̀. Gbogbo ohun tí ogun aráalé ẹ̀ ṣe fún àti tí wọ́n lè ṣe fún, gbogbo ẹ̀ ní arákùnrin bẹ̀rẹ̀ sí ní ṣe fún arábìnrin yìí o. Má lè gìràgìrà sí mi. Èmi wáyé wá gba dọ́là, àwọn ọ̀tá mi wáyé wá ṣiṣẹ́, èmi wáyé wá gbowó, máa wí pé wáyé wá ṣiṣẹ́. Dayọ̀, ìwọ wáyé wá gba dọ́là. Orí ló ní ṣe, wọn ò mọ̀ orí mi, wọn ò mọ̀ orí mi, kẹ́ni má ní ṣe bóògùn mi, wọn ò mọ̀ orí. Orí ló ní ṣe ẹ̀, ẹ̀dá ò láròpin. Kédùmọ̀rẹ́ ó kọ́kọ́ fún mi nímọ̀ nílògbà, torí ẹ̀ mo ṣe ó kọ̀ mí ní owó ní kókó ẹ̀yìn. Mo ní arábìnrin yìí, ìgbà tí bọ̀bọ́ yìí rí, bọ̀bọ́ yìí ló ń fẹ́ràn rẹ̀. Ẹ mọ́ gbàgbé pé arábìnrin yóò rí na. Arákùnrin lówó, ó láwọn ọmọọṣẹ́, ó ṣàbẹ̀rẹ̀ sí tọ́jú arábìnrin yìí. Ó ń lọ síbikíbi, a máa gbé kiri, ó fẹ́ lọ ra ohunkóhun, á bára, ó bẹ̀rẹ̀ sí tọ́jú ẹ̀. Arábìnrin yìí wá wò wípé ẹni tó tọ́jú òun yìí tóun ò tiẹ̀ rí, ẹni tó tọ́jú òun tóun ò rí, pé bó o ní ṣó lè bóun ṣe kó tiẹ̀ rí na ayé. Wọ́n jó náà ní torí pé Olúwa ló bá a bóyin sí o, bàbá lókè ló bá a bóyin sí o, lólólòlò lólólòlò. Àwọn ọ̀nà sí tán yọkọlú yọkọlú, àwọn ọ̀nà sí tán. Kó tó máa speak in tongues, arábìnrin speak in tongues, ó speak in tongues. Ó ní kárákùnrin bóun wà nǹkan ṣe lójú òun, pé bóun ṣe wà ojú tiẹ̀ ń tí òun, òun ò rí na, òun ò rẹ́ tó tọ́jú òun, ò rí àwọn ibi gbogbo tó ń lọ. Àánú arábìnrin yìí ó ṣe arákùnrin yìí. Arákùnrin ní òun máa bá wá ibi tó máa wójú rà, ṣe bówó wà àwọn wojú. Arákùnrin wá lọ bá dókítà rẹ̀, ó lóun nífẹ̀ẹ́ ìyàwó àfẹ́sọ́nà òun o, òun fẹ́ràn rẹ̀ dáadáa. Bóun dẹ̀ ṣe máa ń wò ó tí ò rí náà yìí, inú òun ò dùn sí i.
Ọjọ́ tó dára sọ̀rọ̀ ẹni bàbá ìfẹ́ mi adé tó dára sí ẹ̀gbọ́n mi sọ pé ọjọ́ tó dára sọ̀rọ̀.
Torí o mọ̀ gbà tí kú lè dé. Wo jẹun tó dára sí kù rẹ̀, 1, 2, 3, 4, 5, 6, 7, 8. Aláyọ̀ mi, aláyọ̀ mi, aláyọ̀ mi. Mo lárákùnrin bá lè bá dókítà rẹ̀. Ó lóun fẹ́ràn ìyàwó àfẹ́sọ́nà òun gan o. Kí ni dókítà lè ṣe, bóun làwọn ṣe lè rí ojú fún arábìnrin yìí? Dókítà ní ta ní ń bẹ láyé àlàáfíà tó fẹ́ fojú ara rẹ̀ lẹ̀? Kò sí, àwọn ò lè rójú yọ fún ìyàwó rẹ̀ o.
Àfi tí wọ́n bá yọjú tiẹ̀ lẹ̀ ẹ́, ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín kóun ó yọjú lẹ̀ tó yẹ pé òun lòún bá ṣe gbogbo iṣẹ́, òun lòún ṣiṣẹ́ tó fi ń rówó ná, kó yọjú lẹ̀. Ṣùgbọ́n ẹ̀ pé ìgbà míì wọ́n máa ní ìfẹ́ fọ́ lójú, ìfẹ́ is a blindedness. Arákùnrin bá sọ fún dókítà rẹ̀, ó ní kó wá yọjú òun o, ó ní kó yọjú òun, kó fún ìyàwó òun. Ìyàwó àfẹ́sọ́nà ní sẹ́ẹ̀ bàbá gbé ẹ̀, wọn àti ìṣe márèjì o. Ó ní wá yọjú yìí kó má jẹ́ kí ìyàwó òun ó mọ̀ pé ojú tòun náà yọ fún o. Alájà Làtífà Jùmọ̀kẹ́ Yusuf, mórí yín o. Alájà Làtífàtù Jùmọ̀kẹ́ Yusuf, Alájà onímẹ̀ríkẹ́, Alájà tó lè mọ́kà tó bọ̀, ẹ mọ̀ kú àbọ̀. Ṣọwọ́ yẹn lè tò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Abala tá a wà yìí, abala ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ ni. Ẹ ẹ ẹ wò ọmọ láàdúgbò mi, ẹ gbọ́ títí yóò àní ládùúgbò mi títí yóò àní ládùúgbò mi títí yóò bọ̀. Mo ní dókítà ṣe bárakùnrin ṣe fẹ́ o. Ó bá yọjú arákùnrin yìí, ló bá ṣa sí ìyàwó ẹ̀, ó yọjú ẹ̀, ó ṣa fún fiancé ẹ̀ yìí, ìyàwó àfẹ́sọ́nà rẹ̀ yìí. So ara ọkọ ti yá. Ọjọ́ kẹfà ara ìyàwó ti yá, ara ọkọ yá, ara ìyàwó yá ńjọ́ kẹfà. Ọkọ wa ní kọ́ mọ́ ń lọ kó lọ bá yàwó, torí pé ìyàwó ti ń béèrè ẹ̀ pé ọkọ ń kọ̀. Nọ́mbà mú ọkọ lọ sọ́dọ̀ ìyàwó. Nígbà tí ìyàwó rọ́kọ, ló bá ní ọkọ ń dà lọ́lọ́kọ rèé. Ọkọ òun ní orí náà yìí láyé láyé kẹ̀, bó ló ṣe máa fọkùnrin tí ò lójú? Ṣé bí òṣè lójú náà rèé tó fi ń ṣe nǹkan fóun? Bí òṣè lójú rèé tó ṣe lọ ń ṣe oúnjẹ fóun? Bí òṣè lójú rèé tó ṣe lọ ra nǹkan fóun? Àti fóun níjẹkújẹjẹ, òun ò lè fẹ́ o. Náà yẹ wá sọ fúnyàwó yìí pé ojú tó gbé sójú tó fi ń rí ọkùnrin yìí, ọkùnrin yìí ló lójú yẹn o, ó yọ ojú yẹn fún ẹni o. Ẹ gbọ́, tó bá jẹ́ pé wọ́n lọkùnrin hun, àbí wọ́n ni bàbá ọkùnrin hun, àbí wọ́n lọ̀rẹ́ ọkùnrin hun, àbí wọ́n làbúrò ọkùnrin hun, àbí wọ́n nìyá ọkùnrin yẹn, kí ló ṣe? Ẹ bá wa dá sí lórí ètò. AB Graphics, AB Graphics, mo rí yín o. Mr Logo Designer, ẹ kú àbọ̀. Wọ́n ní well done sir, bó o ní? Ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́ yẹyẹ rèé Dayọ̀ Agboola Radio TV, ibẹ̀ láti ń rán láti ń ṣàsórí atẹ́gùn. Yes, after the reggae, kí ló kù? Blues náà ni ó dà. Let's go.
After the reggae, play the blues, blues, blues. Make you do as I do, I do, I do. Enjoy yourself, baby boo, boo, boo. Even your boo get a boo, a boo, a boo. Share the gala, share the booze, booze, booze. Everybody
Felix Ige Ògúnmọ́lá, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò wa.
Baba sí bad day wey dem dey.
Felix Ige Ògúnmọ́lá, bò ní?
Data na makachi the
Ṣé wà?
See money for flow like
Ó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Ṣọwọ́ yàtọ̀jọ́ òní Tuesday, ọjọ́ 9 oṣù kẹwàá ọdún 2018.
I no be talk about my boo.
Ẹ kú àbọ̀ sórí ètò.
Our master o, e dey bad o.
Ibi ọmọdé tọ́jú ọmọdé kẹfẹ́lẹ́. Ah, Jésù.
After the reggae, play the blues, blues, blues. Make you do as I do, I do, I do. Enjoy yourself, baby boo, boo, boo. Even your boo get a boo, a boo, a boo. Share the gala, share the booze, booze, booze. Everybody wanna groove, groove, groove. As far as the money dey pay, EBO pop champagne, oh. Ah, ladies come me talk and do. I talk, I do. 'Cause I no dey for talk and do.
Mo ní nígbà tójú arábìnrin yìí là, tó wá rí ọkọ ẹ̀, ó rọ́pò àfẹ́sọ́nà rẹ̀ tí ò rí na, ló wá bẹ̀rẹ̀ sí ní kórìíra rẹ̀, ló lóun ò lè fẹ́rù èèyàn báyìí o. Felix Ige Ògúnmọ́lá, wọ́n ní, "I dey with you, may God continue to bless you, amen." Ọ̀rọ̀ jáde, àṣẹgbọ́kadà tẹ̀lé lẹ́yìn. Chief Rotimi Fàdójú, Rotimi William Fàdójú, mo rí yín o, ẹ kú àbọ̀.
Even your boo get a boo, a boo, a boo. Share the gala, share the booze, booze, booze. Everybody wanna groove, groove, groove. As far as the money dey pay, EBO pop champagne. Ah, baby say I'm more than good. Na me dey put am in the mood. Baby, come over my place, oh. My place, my place. Make you dance the reggae, dance the blues.
Nígbà tárábìnrin yìí tó rí pé ọkùnrin yìí ò lè rína, ló wò wípé kí lòun ò fi afọ́jú ṣe náà, wá sí gbẹ́rẹ́ pàkọ́ wípé, "Àá, arábìnrin yìí, ṣó o rójú tó kó sójú ọkùnrin tó ní rèé? Ó nífẹ̀ẹ́ rẹ ló ṣe wá yọ ojú yẹn fún ọ. Òun ni wọ́n wá rí tó wá ní o lè fẹ́rẹ̀ o láìkí rẹ torí pé o ti rójú rí náà. Tó bá jẹ́yìn lára ilé ọkùnrin òun, ẹ dákun, àlùbáàsì wo lẹ́rẹ́ fún? Ṣé kó pojú mi padà ní? Ṣé kó pojú rẹ padà ní, àbí kó filẹ̀ bẹ́ẹ̀? Àlùbáàsì wo lẹ̀yin fẹ́ fún wọn? Ẹ dákun." Ọ̀rọ̀ mímọ́ látòrí ìtẹ́ lónìí nù o. Ọ̀rọ̀ látòrí ìtẹ́ mímọ́ lónìí ó lẹ́gbọ́n o. Kẹ́ ẹ bá wa dá sí i lókù.
As long as you get money, baby, your back big like two, like two, like two. Follow me, come and pay your dues. Your dues, your dues. I know that you feeling it, nigga.
Ẹni tí ò rí na, tó yẹ pé gbogbo táìmù tó ń rìn, ọkùnrin yẹn ló ń tọ́jú ẹ̀, ọkùnrin yẹn ló ń ṣiṣẹ́, tó fún lóúnjẹ, tó sanwó hospital ẹ̀, tó sanwó ilé ẹ̀, tó raṣọ fún, tó ra ọgbẹ́ ẹ̀ fún. Ọkùnrin yìí tún wá ṣe, ó wá ṣe ìfẹ́ yẹn débi tán ṣe dé, ó wá lè yọ ojú rẹ̀ fún, ó yọjú ẹ̀ fún. Ṣùgbọ́n ńgbà tóbìnrin yìí tó ríran tán, tó wá rọ́kùnrin yìí, ó wá sọ pé irú ọkùnrin tó ń fẹ́ fẹ́ kọ́nu, póun lè fẹ́. Bó ṣe rọ̀ tó, kò gbọ́ o, kò gbọ́ bó ṣe rọ̀ tó. Tó bá jẹ́ wọn lọkùnrin, kí ló ṣe? Tó bá jára lé ọkùnrin yẹn, kí ló ṣe? Ọmọlákèrè ẹ Dr. Ike Dairo.
Pápá mi, bèbí mi sílẹ̀, pápá mi ó, ẹ̀mí mi sílẹ̀, ìyàwó mi pàgbé. Ẹ̀mí mi sílẹ̀, pápá mi fún bàbá o, pápá mi fún bàbá o, pápá mi.
Ọmọláńké, má fi mí ṣàdìmẹ́rù ọmọláńké. Tó bá jẹ́ yín lọkùnrin yìí, kí lẹ máa ṣe? Felix Ige Ògúnmọ́lá, wọ́n ní àkú àṣẹ̀ǹdè bàbá Àṣàlá o. Ẹ ṣeun. Àti kí àwọn èèyàn lórí ètò náà. Ètò wa tàná, tẹ́ bá tiẹ̀ lọ wò ó, special program la ṣe fún bàbá Àṣàlá lánàá. Àwọn bàbá Àṣàlá, gbogbo àwọn eré náà ti ṣe àwọn la play lánàá, bíi ọdẹ apẹ̀rin, bíi ọbẹ̀ gbóná, bíi tòkunbọ̀, bíi àgbọ̀ngbọ́tẹ̀dẹ̀. Ọlábòmí Sarah Ojú Adé, mo rí yín o. Ọlábòmí Sarah Ojú Adé, bó o níṣẹ́ wa? Ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́ yá yẹn rèé, ṣọwọ́ yá rèé láti Dayọ̀ Agboola Rédíò TV. Mo kì í ẹ ṣe wọlé. Ọmọláńkẹ́ lélẹ́yìí by Ake Dairo, mọ́bìmí ṣàdìmẹ́rù ọmọláńké, mábìmí mẹ́rù ọmọláńké. Bolóbìnrin yóò rína, ọkọ bẹ̀rẹ̀ sí ní tọ́jú ẹ̀. Ńgbà tọkọ nífẹ̀ẹ́ tán, ọkọ nìkan yọjú òun sójú ẹ̀, wọ́n sì yọjú, operation yẹn wà successful. Ojú tíyàwó máa là báyìí, ó bá lòun fẹ́ràn ọkọ yẹn mọ́. Tó bá jẹ́ ìlara ilé ọkọ yẹn, àbí tó bá jẹ́ ìlọkọ yẹn, àbí tó bá jẹ́ ìlara làwọn ọ̀rẹ́ ẹ̀, kí lẹ́ ṣe ẹ̀yìn? Kí lẹ́ ṣe? Ṣé lójú ògbójú padà ní àyíbó? Ẹ jẹ́ sáré lọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ ètò wa náà ká tó máa bá lọ ń bọ̀.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, Ní bàbá o.
Bàbá nìyẹn.
Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé.
Wọ́n ń gbọ́ everywhere o.
Bẹ́ẹ̀ ni mo sọ, kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola.
Bàbá ló ń ta.
Rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV.
Ní Baltimore, Maryland.
Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola.
Ló lálá.
Gbogbo ayé ló ń gbọ́.
Dayo Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is still Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola Rédíò TV.
Sọ́yà ni o, ètò tó lóyin ládùn.
Wá polówó ọjà kájé bugbájẹ́, polówó ọjà tàbóhunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Tó yá lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o, Dayọ̀ Agboola rédíò TV. Tó yá yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájé bugbájẹ́.
Ṣọwọ́ yá yìí lètò tó lóyin ládùn, wá polówó ọjà kó jẹ́ kájé bugbájẹ́. Dayọ̀ Agboola rédíò TV náà lẹ ti ń gbọ́ wa o. Ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó, a ní ọ̀rọ̀ mímọ́ torí ìtẹ́ lónìí. Ẹ arákùnrin kan wáyàwó, ó bá rí arábìnrin kan ló fẹ́rẹ̀. Arábìnrin ló fẹ́rẹ̀ yìí wá fọ́ lójú. Gbogbo nǹkan la arákùnrin máa ń ṣe fún un, ló máa ń ṣe fún lóríṣiríṣi. Ó wá rí i pé kí ló lè ṣe fún ìyàwó òun tó fi lè fẹ́ràn òun sí. Ó wà lọ bá dókítà pé kí dókítà ó yọjú tóun kan fún ìyàwó òun. Wọ́n ṣe bẹ́ẹ̀. Nígbà tíyàwó lajú, ó nírú ọkùnrin tó ń fẹ́ kọ́ leléyìí. Ó lóun ò fẹ́ rú ọkùnrin báyìí. Ẹ̀yìn tó bá yẹ pé ìwọ lọkùnrin òun, àbí ìwọ ni fámìlì ọkùnrin yẹn, àbọ̀rẹ̀ ọkùnrin, àbọ̀bọ̀rẹ̀ àbọ̀bọ̀kùnrin yẹn tán, kí ló ṣe? Ẹ̀já gbọ́ yín, ẹ̀já gbọ́ yín. Nàìjíríà jàgàjàgà.
Everything's scatter. Poor man dey suffer, suffer. Gbòsà, gbòsà, gunshot in the air. Nigeria, jaga, jaga. Everything's scatter. Poor man dey suffer, suffer. Gbòsà, gbòsà, gunshot in the air. If you say Kiyamo, Pia, Pia, they lock am for jail for Abuja. Kingsley Agbeni sef dey for there. I defend them, na him make it all of them. Yeah, inside prison, prison. Everything's scatter. Poor man dey suffer, suffer. Gbosa, gbosa. Gunshot in the air, what ya say? Nigeria, jaga, jaga. Everything's scatter, scatter. Poor man dey suffer, suffer. Gbosa, gbosa. Gunshot in the air.
Orin tẹ́ ń gbọ́ yìí, ó ti ń lọ sí bí ọdún 15 o. Wọ́n ní Nàìjíríà jàgàjàgà. Ayé ìgbà tó Ọbásanjọ́ jẹ́ president náà kọrin, mo rántí dáadáa. Ọbásanjọ́ wá dá lóhùn, ó ní bàbá rẹ̀ ní jàgàjàgà. Ṣé Nàìjíríà ò ní jàgàjàgà báyìí? Ẹ dákun. Àwọn olówó náà kó àwọn èèyàn jẹ́, wọ́n láwọn tí ò lówó sọ́fà lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n gbọ́n pààyàn bí ìgbọ́n máa ń pẹran ní Nàìjíríà láyé ìgbà kan. Téèyàn bá kú, wọ́n á pa ẹran, wọ́n á pẹran, wọ́n á fi ṣọdún ni. Nàìjíríà báyìí, tí màlúù bá kú, èèyàn náà máa pa. Ẹ̀rí pé ó dójú ẹ̀, ó turn upside down. Nàìjíríà jàgàjàgà, Nàìjíríà jàgàjàgà.
Action film for Nigeria. Switch on still now. We dey live big life. High estate for Calabar. That na Liberia Mafia. For Nigeria. Everything's jaga jaga. Jaga jaga. Poor man dey suffer suffer. Gbosa gbosa. Gunshot in the air.
Ẹ wo.
Nigeria jaga jaga.
Nàìjíríà rí jàgàjàgà, òun ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ èèyàn kan sá dúró sẹ́yìn odi. Àwọn èèyàn tó wà lẹ́yìn odi tó bá ṣiṣẹ́ nínú òtútù, ọ̀pọ̀lọpọ̀ èèyàn á ní bóòlù òtútù Amẹ́ríkà. Òtútù Amẹ́ríkà ju ti fíríjì lọ o. Wọn wàá wọ́n pọ̀ òtútù nìkan kọ́ ní bẹ̀ l'Amẹ́ríkà. Heat Amẹ́ríkà àmọ́ jóná. Inú Bíbélì lẹ ti rí tí pápá ń jó. Heat Amẹ́ríkà àmọ́ cause fire. Heat Amẹ́ríkà gan ó tún lè kọjá bí kíáfù. Táwọn èèyàn bá wá ṣiṣẹ́ ìlú Amẹ́ríkà àbí ní London tán, tí wọ́n á mú owó yẹn délé, àwọn èèyàn á tún ní wọn ṣètò. Ẹ wo ẹnìkan rèé tó ń faṣẹ́ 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 ní UK ó rèé.
Kí ó máa bá yín gbé.
Dayọ̀ lórúkọ ẹ̀, Dayọ̀, Dayọ̀.
Ṣé àlàáfíà lẹ wà gẹ́gẹ́ bí èmi náà ṣe wà níbí? Tó bá rí bẹ́ẹ̀, Doxology. Mo ní kí n fa àsìkò yìí sọ fún yín pé.
Iṣẹ́ ajé máa lé o. Iṣẹ́ ajé ló sọmọ nù bí oko.
Iṣẹ́ ajé ló sọmọ nù bí òkò.
Iṣẹ́ ajé máa lé o.
Iṣẹ́ ajé le, kò easy.
Iṣẹ́ ajé lé.
Òun lẹ́gbọ́n yẹn, iṣẹ́ ajé le ẹ́.
Èrò tó mi relé o.
Wọ́n lẹ́ni tó bá relé.
Bá mi kí bàbá.
Àtìyá ẹ̀ nú o.
Èrò tó mi rẹ̀lẹ̀ o.
Arákùnrin yìí, UK ló wà.
Bá mi kí màmá mi.
Ó fi iṣẹ́ ránṣẹ́ sí bàbá àti ìyá rẹ̀, father àti mother rẹ̀.
Iṣẹ́ ajé máa lé o.
Mo mọ̀ bẹ́ẹ̀, iṣẹ́ ajé le, kò í sì.
Iṣẹ́ ajé máa lé o. Iṣẹ́ ajé lé o. Iṣẹ́ ajé ló sọ mọ́ nù bí oko. Iṣẹ́ ajé ló sọ mọ́ nù bí oko.
Lagos to London, ọmọ na big struggle. Iṣẹ́ ajé ló bá ọmọ lọ hustle. Bí eré bí eré, ọmọ ń faṣẹ́ láì dọ́gbò. Tó bá kó fún mi ìbàdí máa faṣẹ́ láì dígbò. Kò tiẹ̀ sáyè fọmọ láti bọ́ọ̀bù. Inú bọ́ọ̀sì gan lọmọ tí ń fọ́ọ̀bù. From tube to train, from underground to stage coach. Ọlọ́run gbà mí, máa jẹ́ ń dọ́gbò. Owó sílé tán, àwọn kan á tún máa gbọ́n bò. Ọmọ sẹ́ẹ̀bẹ̀ ìlà ìbọ́ndù owó ìyá ṣàlì kò easy to assemble. Ká tó pawó bàbá ló yára ń bò.
Ọ̀rọ̀ lálábà ń gbé.
Ọ̀rọ̀ lálábà ń gbé.
Àtijọ́ ló gbójú ẹ̀ sí.
Ṣe bá ti jẹ lójú ó yọjú síta ẹ́.
Ọ̀rọ̀ lọ́lájà bá wà ó.
Kọ̀rọ̀ nìjàpá wà o ẹ̀.
Àtijọ́ ló gbójú ẹ̀.
Ó lè róúnjẹ jẹ lójú ó yọjú sóde o. Obiozo Obike, I can see you. Obioze, Obiozo Obike, welcome to the show. Ruth Ọláìdé Adéjùmọ̀, mo rí yín, ẹ kú àbọ̀. Adébóyè jọ Sàlámì Ọmọlára, mo kí yín, ẹ kú àbọ̀.
Ẹ wá wọ́n mọ bó ṣe di bí alágẹmọ. Òtútù ṣámi mo dì mo tún dẹmọ. Tó bá wà lọ fàṣẹ ní ẹ̀yìn mọ̀ mọ̀ wàá gbà kọ́lọ́run òbúlà bóyá ló mọ̀. £5 per hour. Owó láti ṣọ bus pass, house rent, gas bill, kò sówó mọ́. Wọ́n máa wò bí àpáta Olúmọ. Ká ní mo ti mọ̀ bá ti sí báàkì rẹ mọ́. Where I make my money lemọ́lemọ́.
Ẹ bá mi kí ìyá Ṣàlí.
Ẹ bá mi kí ìyá Ṣàlí. Ẹ bá mi kí ìyá Ṣàlí. Ẹ bá mi kí ìyá Ṣàlí. Ẹ bá mi kí ìyá Ṣàlí. Owó tó ní sẹ́ni. Pounds of sterling. Mo London ló gbé London nípa. London ló ń gbélé. London ló ń gbélé. Easy, easy, easy. Come on.
Ẹ bá mi kí ẹ bá mi kọ́ mọ́. Ẹ bá mi kọ́ mọ́. Iṣẹ́ ajé, iṣẹ́ ajé, iṣẹ́ ajé. Ẹ bá mi kí èmi.
Iṣẹ́ ajé ló sọ ọmọ nù bí òkò. Kọ̀rọ̀ lálábà ń gbé o. Àti jẹun ló yọjú ẹ̀ síta. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó wá sáwá l'Amẹ́ríkà kí vacation náà bá wá o. Kó lè dáa náà lọ́ṣẹ́ wá. Bẹ́ẹ̀ ni mo ní arákùnrin tó yọjú ẹ̀ fúnyàwó ẹ̀ yìí, tíyàwó wá rìnà tán tó lóun ò fẹ́ ọkọ yẹn mọ́. Kí ló yẹ kọ́kọ́ yẹn ó ṣe fún? Adésínà Abímbọ́lá, mo rí yín o. Adésínà Abímbọ́lá, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́yá ló ń lọ ló ń datẹ́gùn láàmú o láti Dayọ̀ Agboola Rédíò TV. Bàbá wa Ọ̀làǹdù Ọ̀wọ̀, ìjìnlẹ̀ orin náà pẹ̀lẹ́ yìí.
Ó ti yá ṣé bá wà lálẹ́ àdìtú.
Ọlásùnkànmí Àríyíbí, Ọlásùnkànmí Àríyíbí, wọ́n ní bàbá ló ń ta one ẹni ọ̀dà, bàbá ló ń ta ẹsẹ̀ counterfeit. Mo wí pé kò sẹ́yẹ tí ó dorí kodò bí àdán àfi tẹ́jẹ̀ ó tẹnu ẹ̀ bá gbé. Àbẹ́ mọ̀ pé àgbà lẹ́tù ọmọdé làwọ́. Ọlásùnkànmí Àríyíbí, àwọn bàbá ló ń ta, ẹ̀kú àbọ̀. Wọ́n ní ṣọ́wọ́ ń yá lẹ́tọ̀. Àwọ̀ Maka Spicy, ẹ̀kú àbọ̀. Àwọ̀ Àpàsínà, ẹ̀kú àbọ̀. Mọ́níjà Abèjéjé, ẹ̀kú àbọ̀. Ó ṣá praprapraprapra, ó ṣá prapra. Ìjìnlẹ̀ orí rèé o. Mo ní arákùnrin kan níbi tó nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ dé. Nígbà tí ìyàwó ẹ̀ ò rí na, ó lọ bá dókítà, ó ní kí dókítà ó yọjú òun, kó yọjú òun fúnyàwó òun. Dókítà yọjú fúnyàwó, ìyàwó bẹ̀rẹ̀ sí ní rína. Ṣùgbọ́n ní kété tíyàwó fojú kọkọ yìí, ló lòun ò fẹ́ràn ẹ̀ mọ́.
Bóun ò lè fẹ́ ẹni tí ò lójú, òun ò lè fẹ́ ẹni tí ò dá pé. Ọ̀rọ̀ rẹ̀ ẹ bá gbé yẹ̀ wò. Tó bá ṣe pé wọ́n lárákùnrin yẹn, kí ló ṣe? Tó bá ṣe pé o bá arákùnrin yẹn tán, kí ló ṣe? Tó bá ṣe pé wọ́n lọ̀rẹ́ arákùnrin yẹn, kí ló ṣe? Tèmítáyọ̀ Akínrìnádé Babalọ́lá, mo kí yín o. Tèmítáyọ̀ Akínrìnmádé Babalọ́lá, ẹ kú àbọ̀ sórí ètò Ìjìnlẹ̀ Oníre by Orlando Ọwọ́.
Ìjìnlẹ̀ orí ṣé báwa láti ìjìnlẹ̀ orí.
Ìjìnlẹ̀ orin sáwà ló lè jìnlẹ̀ orin.
Sáwa ló lè jẹ́ àbí sáwa lálẹ́ ìjìnlẹ̀ orí.
Ìjìnlẹ̀ orin sáwà ló lè jìnlẹ̀ orin.
Sáwa ló lè jẹ́ àbí Ọlámídé ìjìnlẹ̀ orí.
Ìjìnlẹ̀ orin sáwà ló lè jìnlẹ̀ orin.
Jímọ̀ ìjìnlẹ̀ orí.
Ìjìnlẹ̀ orin rèé o, ó ṣá prapra.
Ìjọba òrò nílé bàbá ojúmọ̀ jẹ́ kájọ débẹ̀ orí. Ìjìnlẹ̀ orí, ìjìnlẹ̀ orí Ìdòwú. Láìsí ológbò jẹ́rẹ́ pé báwa láyé ìjìnlẹ̀ orí. Olóyè ọmọ àgbẹ̀jù mórí ẹlẹ́yìn ọkàn mi bẹ̀rẹ̀. Táwa ló ní ìjìnlẹ̀ mọ́, táwa láyé ìjìnlẹ̀. Táwa ló ní ìjìnlẹ̀ ọ̀sẹ̀ nípa olùjẹ́sí ìjìnlẹ̀ rẹ̀. Táwa lálùjá àdúgbò wá dé báwa lálùjá.
Ìjìnlẹ̀ orin ṣáwọn lórí ìjìnlẹ̀ orin. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ ṣáwọn lórí ìjìnlẹ̀ ọ̀rọ̀. Ìjìnlẹ̀ ìtàn ṣáwọn lórí ìjìnlẹ̀ ìtàn. Ìjìnlẹ̀ ìròyìn àwa náà la ní. Dayọ̀ Agboola Rédíò TV náà ni o. Mo ní Baltimore la fi kalẹ̀ sí nípínlẹ̀ Maryland, orílẹ̀-èdè Amẹ́ríkà láwa o. Ẹ wo bàbá ló ń tàdí yá studio láti gbé mi láti the world. Níbẹ̀ láti ń dán, láti ń dán, láti ń yí wọn tó fi ń jò ẹ pẹ̀lú ọlá yín àtọ́lá Ọlọ́run. Ẹ kú àbọ̀ sórí ètò yìí. A ní ìṣẹ́jú 13 sí lórí ètò kó wá tó di pé a parí ètò yìí. Mo rẹ́nìkan ẹni mi wọ́n wọlé o. Làbí Fábíyì, Làbí Fábíyì, bàbá wa, bàbá onífọ́tò, bàbá onífídíò. Bí bàbá ṣe ń shoot movie náà shoot musical. Làbí Fábíyì, ẹ wò láìpẹ́ wọ́n ń bọ̀ lórí ètò. Alùwọ́n lọ́gọ̀ ẹnu. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́yá lẹ́tọ̀ tó ń lọ o láti Dayọ̀ Agboola Rédíò TV. Ìjìnlẹ̀ orin òun là ń gbọ́, là ń gbọ́, là ń gbọ́ lọ́wọ́. N ò ní pẹ́ change ẹ̀. Ẹ jẹ́ n gbọ́ nǹkan tó mọ̀ ẹ́ sọ onígboro dàrú. Ẹ gbọ́ kí ló yẹ gbòòrò tó dàrú lórílẹ̀‐èdè Nàìjíríà kọ́hún? Àwọn píndípín àti àwọn apísí ẹ̀ ó dà pé àwọn tó ń dàgbòrò rú. Àwọn ẹgbẹ́ yòókù ńkọ́ àti àgbọ̀rọ̀ wọn. Ó dà pé ẹgbẹ́ òṣèlú méjì péré là ń lórílẹ̀‐èdè Nàìjíríà. Kọ́lọ̀ wọn gbà wá ni o, kọ́lọ̀ wọn gbà wá. Adésínà Abímbọ́lá, mo rí yín o. Ayọ̀ Ẹ̀dẹ́mà, mo rí yín o. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Wọ́n ní gbòòrò dàrú. Gbòòrò dàrú kẹ̀.
Ẹ máa wọ́n ọmọ Yorùbá yìí, wọ́n bèrè pé kí ló dé tó fi sọ̀rọ̀ báyìí. London kí mo ti wọ̀ Dubai, ọmọ Nàìjíríà fẹ́ báyìí.
Da Green ló ń màmú yẹn tẹ́ bá ń gbọ́ òun ló ń rap lọ́wọ́ yẹn. Kòkòrò jẹ́ agbádùn obì. Ikú ò jẹ́ agbádùn Da Green. Da Green rẹ̀ ń gbọ́ yẹn. A ní ṣé o lè lérí fún wèrè? Ṣé o lè sáré tó bọn? Àbó o lè wégele fẹ́ fọn? Okay. Jẹ́jẹ́ sí Bùgárè. Jesse King. Ó ní bèbè, kí ló ń jẹ́ bèbè? Ìlẹ̀kẹ̀ táwọn obìnrin máa ń so mọ́dìí láyé ìgbà ló ń jẹ́ bèbè. Wọn ló bèbè mọ́ nísìnyí. So ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ nǹkan tó ń pè ní bèbè. Ń gbọ́, ó dà. Jesse King Bùgá, bèbè ló poni eléyìí, ó dà.
Gẹ̀gẹ̀ ó yá tó bá dalẹ̀ o. Lálẹ́ ọlọ́mọge ṣí kàtàkàtà. Bébí lè tàn sí màmá. Jẹ́ kí n máa gbádùn kí n máa sùn nẹ́nẹ́. Bébí mi lé bèbè bèbè gbé mi sáyà. Gẹ̀gẹ̀ ó yá tó bá dalẹ̀ o. Lálẹ́ ọlọ́mọge ṣí kàtàkàtà. Bébí lè tàn sí màmá. Jẹ́ kí n máa gbádùn kí n máa sùn nẹ́nẹ́. No, no, no. Teke teke te zigizi bam bam throughout the night. Ọmọ fẹ́lẹ̀lẹ̀ ọmọ dúdú pelemọ pelemọ Cinderella Come on, talk to me baby, ọmọ wálé sọjí ògbòdo.
ọ̀dà àlà.
Ògbòdo. To the baby, baby like that. You turn around and round like a baba. You waka waka, make me crazy. Zomana zomana bia bia. Go wa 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 wa. Ọmọ jẹ́ dàgbà ske ske ske. Bébé gbé mi lé bèbè.
Bébé.
Gbé mi sáyà. Ẹsẹ̀ ó yá tó bá dalẹ̀ o.
Lálẹ́.
Ọlọ́mọge ṣí Bébí lè tàn sí màmá.
kàtàkàtà.
Jẹ́ kí n máa gbádùn kí n máa sùn nẹ́nẹ́. Oh yeah, my baby, no, yeah. Gbàgbọ́nà, gbùnà, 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 bá. Yẹlẹ́ntẹ́, calling me, calling me, ọmọ I said hello, hello. Do you need me? Can I come over? I beg you, baby, let me browse you. I wanna get down, down to your website, baby. I love you. I love you. I want to ride, you're my desire, baby. You know they go. Ọmọ jẹ́ ká gbà ske, ske, ske. Báwo ló ṣe jẹ́ ọmọ jòjòló? Look at me, oh baby, I'm dying. Step by step we move in the moonlight.
Mercy Nnadi Gbénga Ṣówùmí. Ẹ kú àbọ̀. Ọmọ Ìgbò tí ń ṣaya Yorùbá. Yorùbá lọkọ Ìgbò. Bóò ni?
Bóyá tó bá dalẹ̀ o, lálẹ́ ọlọ́mọge ṣí Bébí lè tàn sí màmá.
kàtàkàtà.
Jẹ́ kí n máa gbádùn kí n máa sùn nẹ́nẹ́. Bébè gbé mi lé bèbè, bèbè gbé mi sáyà. Gẹ̀gẹ̀ ó yá tó bá dalẹ̀ Ọlọ́mọge ṣí Bébí lè tàn sí màmá.
Tó bá dalẹ̀ o. kàtàkàtà.
Jẹ́ kí n máa gbádùn kí n máa sùn nẹ́nẹ́.
Ẹ filẹ̀ bẹ́ẹ̀, mo wà bẹ́ẹ̀, mo fẹ́ bẹ́ẹ̀, mo máa lọ bẹ́ẹ̀. Filẹ̀ bẹ́ẹ̀, mo wà bẹ́ẹ̀, mo fẹ́ bẹ́ẹ̀, mo máa lọ bẹ́ẹ̀. Ó yá wípé filẹ̀ bẹ́ẹ̀, mo wà bẹ́ẹ̀, mo fẹ́ bẹ́ẹ̀, mo máa lọ bẹ́ẹ̀. Filẹ̀ bẹ́ẹ̀, mo wà bẹ́ẹ̀, mo fẹ́ bẹ́ẹ̀, mo máa lọ bẹ́ẹ̀. Filẹ̀ bẹ́ẹ̀, mo wà.
Bẹ́ẹ̀, jẹ́ kó wà bẹ́ẹ̀, àní mo fẹ́ bẹ́ẹ̀, ó máa lọ bẹ́ẹ̀. Leave it like that, let it be like that, I like it like that, let it be going like that. Ó jọ́tì. Bèbè náà pẹ́lẹ́ yìí o, Jesse Bull King, Jesse King Ìbùgá. Mẹ́sì náà ní Gbẹ́ngà Ṣọ́wùmí, ó ní ẹkú iṣẹ́ ẹ̀gbọ́n, ó ṣàprápra. Tí ẹ bá wò ó, a ní ìṣẹ́jú 5 sí lórí ètò. Ṣùgbọ́n mo fẹ́ forin kan sí kó tó di pé àtúnrán náà. Bèbè ó yá, tó bá dalẹ̀ o, ṣí kàtàkàtà.
Bébí lè tàn sí màmá.
Jẹ́ kí n máa gbádùn, kí n máa sùn nẹ́nẹ́. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.